Ọmọ yẹn tán bá ti sín, a lè rí justice mọ́. Ṣé mọ̀ pé Wùmí gan believe pé kán ro pẹ̀lú nǹkan tán ṣe, ó dá wọn lójú torí wọ́n fa irun abẹ́, wọn gé èékánná, wọ́n ti dress ẹ̀ kó tó di pé bàbá ẹ̀ débẹ̀, tán ti wọṣọ sí i lọ́rùn. Òun náà lọ fi jó àdó yẹn pé kó má ṣe jà. Ìkan náà wà tó jẹ́ pé wọ́n pè jókòó, wọ́n fi àdá lé lọ́wọ́ pé ó yá. Wọ́n dẹ̀ wọ́n in fact wọ́n sin pẹ̀lú àdá yẹn. Gbogbo àwọn tó pa ló lọ o, gbogbo wọn ló ń lé kiri, even tí ò sí nínú ìlú yẹn kó lọ bá níbi tó wà. So nǹkan tẹ́mi fẹ́ sọ mẹ́ẹ̀ ni pé, ṣé ẹ rí tọ́ máa gbé ọmọ yẹn wọlé, gẹ́gẹ́ bí Nàìjíríà ṣe rí tí gbogbo wa dẹ̀ mọ̀, wọ́n máa sweep case yẹn under carpet. Tọ́ bá ti sin, kò ní even gbogbo àwọn táwọn gbogbo àwa tá à ń jà fún yín, most of us máa wà discouraged. Oníkálukú máa gbàgbé nípa ẹ̀. Gbogbo àwọn tó sì ń jíjà pé eléyìí, ok, ṣé bí platform by platform làwa kan ń gbàdúrà káàkiri. Àbájáde àdúrà tàgbà ní wàhálà tó ṣẹlẹ̀ yẹn. Àbájáde àdúrà tán gbà ní wàhálà tó ṣẹlẹ̀ yẹn. Tára àwọn tó ń pretend pé justice seeker ni wọ́n, tọ́lọ̀ ń tó àṣírí wọn, tó ń búra, tó ń ṣépè fúnga ẹ̀. Kẹ́rí ọmọ yẹn wẹ́ ní tèmi o, bọ́n sí kò ṣe kò pa mí ládàánù, bí wọ́n dẹ̀ sí kò pa mí ládàánù. Bẹ̀tẹ̀ mi máa sọ lẹ́nu ọjọ́ tọmọ yẹn bá ti wọlé, ọjọ́ yẹn ni mo delete justice for Mohbad kúrò lórí fóònù mi. I will now focus another thing. Mo dẹ̀ believe pé thousands of people, nǹkan tán máa ṣe nìyẹn. Wọ́n á ti gbà pé case yẹn is closed already. Wọ́n ní all stations settle, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
All stations settle, no case. Tọ́ bá ti gbọ́mọ yẹn sílẹ̀, no case ni o. So èmi ò lè sọ pé kí bàbá ló kígbe gbàjarè síta náà pé kí gbogbo ayé gbà òun. Ìyá náà tiẹ̀ sọ, bó tiẹ̀ jẹ́ pé bóyá ó dénú àbí ó dénú ẹ̀, ó ní gbogbo ẹ̀yin abiyamọ ayé, tá a bá wo ṣó tán, nǹkan tó ń ṣò nígbà yẹn ń bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ yẹn. So even ìyàwó ẹ̀ gan pé àwọn obìnrin náà. So ṣé rí case ọmọ ìtàn bá ti sín, ṣé rí ọmọ tí ìyá ẹ̀ ṣẹ̀kú ń jẹ tá a bá náà yẹn, tó bá yẹ pé wọn ò jẹ́ kán sin ọmọ yẹn ni, káwọn náà gbé ìgbésẹ̀ bí eléyìí, àti pé àwọn èèyàn fojú fò pópó ọmọdé ni, ọmọdé ni, pé jẹ́ pé ọmọ yẹn ò tí ì achieve anything. Bẹ́ẹ̀ tí ìyá tọmọ yẹn jáde lára ẹ̀ ló mọ irú nǹkan tó jáde lára òun. Ṣé bí ìyá nìyẹn, ìyá kọ́ nìyẹn tí ọmọ ẹ̀ ṣaláìsí tó ń gun gẹ́ẹ̀tì ara ẹ̀. Mo ti rẹ́ nìkan tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí last born lẹni tó kú yẹn náà. Ẹni tó kú yẹn dẹ̀ ti bí ọmọ méjì sílẹ̀, kò dàbí tí Mohbad tí èèyàn ò tí ì rọmọ kankan pẹ̀lú ẹ̀ yìí o. Ìyá yẹn fún rẹ̀, ìyá àgbàlagbà ni. Ó ní gbogbo ẹni tó pa ọmọ òun, ó ní gbogbo ẹni tó pa Táyọ̀ ló máa tẹ̀lé, torí àṣẹ wà lẹ́nu ahọ́n. Ìyá yẹn ò lè jẹun for good one week, ṣùgbọ́n ìyá tí wọ́n ń bí ó ro àmàlà, ó ro sẹ̀mó jẹ lọ́jọ́ kejì. Mi sọ pé kó má jẹun o, ibi ò ní bá gbogbo wa, ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé kọ́mọ̀tẹ̀ sọ pé wọ́n fẹ́ sin ọmọ yẹn. Tọ́ bá sin ọmọ yẹn nísìnyí, majority are withdraw. Àti pé báwo la ṣe mọ̀ pé wọ́n ti sìn gan? Ṣá wọ́n ṣì ń rí ibi tó wà bíntín?
Wá.
Ṣé wọ́n ṣì ń rí ibi tó wà? Kó má jẹ́ pọ́n ti lọ gbé lẹ́yìn wọ́n ti sìn.
Kò possible, wọn ò lè sin.
Ẹ tí wọ́n báyìí ti sìn, kán make sure pé even bó ṣe 10 years, ah, tá máa lọ sí mọ́ṣúárì ẹ, òkú mi wà mẹ́rin tó lé ní 15 years.
Bẹ́ẹ̀ ni.
Tó yẹ pé ìgbà tí case bá tó parí náà tó máa ní kàn sí. Ẹ káàárọ̀. Ẹ bá mi wò ó ń bẹ̀yẹn fún.
Ẹ jẹ́ n sọ̀rọ̀ kí Mummy Music padà wá.
Ok.
Ṣe rí post Very Dark Man tí mo rí nsìn. Number one, Very Dark Man tèmi mọ̀ kò ń ṣe ẹni tẹ́lẹ̀ tọ́jú irọ́ àti òtítọ́ sí lọ́wọ́.
Sí lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Nǹkan tó bá dẹ̀ rí, kò sí pé ẹ ṣe lè ní kó farabalẹ̀ lọ títí bẹ́ẹ̀ yẹn.
Bọ̀bọ́ yìí, ó ṣe jẹ́gbà tó hang out pẹ̀lú àwọn Naira ló put update síta, which means pé ó máa ti find out one or two from Naira. Ẹ dẹ̀ mọ̀ pé wọ́n tó bá fẹ́ mọ̀ ọ̀bọ, àyàn máa ṣe bí ọ̀bọ ni. Of course, ó lè súnmọ́ wọn, kó bá wọn jáde, kó bá wọn ṣe bí ọ̀rẹ́, kó ṣe nǹkan tó ń ṣe, kó lè mọ̀ pé àbọ̀bọ́ yìí náà free pẹ̀lú wa, then káwọn ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ń jábọ̀ and all that. So for him to now come back and put this update up ipe case yẹn ti close, ó jẹ́ ẹnu second person tí mo máa ti gbọ́ pé case yìí ti end tipẹ́tipẹ́, pé àwa kàn ṣì ń dára wa láàmú ni. Pinky sọ, mo dẹ̀ ní fídíò yẹn bíbí. Pinky, supporter Wùmí, ó sọ pé Mohbad case ti parí tipẹ́tipẹ́, ipe case yẹn ti parí, pé kò ń dara yín láàmú ni. Tí wọ́n bá ti ṣe DNA, tán bá ti gbé DNA lé bàbá ọ̀gá yín lọ́wọ́, tó bá ti wù ú kó má lọ sin ọmọ ẹ̀. So now I'm starting to think like tí DNA result bá jáde, is likely tó bá bọ́ sí nǹkan tí bàbá Mohbad yẹn expect, tí kò bá dẹ̀ bọ́ sí nǹkan tó ń expect, ó likely kí bàbá lọ gbé ọmọ yẹn pé àwọn máa lọ sin Mohbad, bí àwọn ti mọ nǹkan táwọn fẹ́ mọ̀. Bàbá dẹ̀ sọ ńgbà yẹn náà pé táwọn bá ti ṣe DNA test tán, àwọn máa sọ ikú tó pa ọmọ wọn, because àwọn mọ̀ pé àlè ló pa ọmọ wọn. So I don't know now, maybe kí a máa focus energy wa sí DNA test sí pé kí wọ́n ṣe ká lè move forward, because all this while I just feel like èèyàn àwọn èèyàn wà lójú kan. Like, I don't know, because bí a ká máa put energy sórí.
Tán bá ṣe Tán bá ṣe tán sọ pé maybe tán bá mọ DNA pé tó bá jẹ́ pé kì í ṣe ọmọ Mohbad ló bí ọmọ yẹn, at the end of the time, ní bàbá ọmọ ta ló pa Mohbad? Ìyẹn gbogbo DNA kò tí ì fọ kò fi kò sáàtì pé tẹ bá
No, Baba Mohbad ti sọ now, so I think we should just hold on to that. Ṣe understand? Because bó ṣe ń sọ náà, wọ́n ní bàbá náà mọ little, but because he has no evidence to back it up. Reason why tí bàbá ò fi lè lọ testify àbí kí wọ́n sọ ọ̀rọ̀ àbí anything, so that wọn ò ní lọ lo engage wọn pé ó yàtà ló sọ fún yín. Okay, tí bàbá sọ pé èèyàn báyìí ló sọ fún mi, àwọn tó sọ fún bàbá yẹn, ṣáwọn náà ready láti put ara wọn down pé okay, kàn ṣe àyà gbangba pé ẹ mo wà ń bẹ̀, mí ni mo sọ? Because at the moment, I don't think Adura is having any relationship with his father, same as Blessing. I can't say because I don't know. And wọ́n dẹ̀ lè ní relationship náà, come out put it to social media like everything in school. Ṣe understand? So bàbá ò lè sọ sáré sọ bẹ́ẹ̀ yẹn, àfi tó bá mọ̀ pé èèyàn tó sọ fáwọn náà tó ẹni yẹn náà dẹ̀ ní ẹ̀rí dájú pé okay, lóòótọ́ bó ṣe lọ léléyìí, tí wọ́n dẹ̀ máa rí pé okay, lóòótọ́ wọ́n bà bẹ́ẹ̀. But gbà tí bàbá ti sọ pé tí wọ́n bá ti ṣe DNA test, àwọn máa sọ nǹkan tó pa ọmọ wọn, because àwọn mọ̀ pé àlè ló pa ọmọ wọn. The video is out there, everybody ló gbọ́. So maybe we should just put our energy towards DNA. Ìgbà wo ló fẹ́ ṣe DNA? Ìgbà wo ni court sọ pé wọ́n máa ṣe? So tí bàbá bá dẹ̀ fẹ́ ṣe no, at least I'm sure he will be allowed to do his own DNA too, and àwọn Wùmí náà máa ṣe tiẹ̀, bí court náà máa ṣe tẹ̀mí mọ́ bó ṣe fẹ́ ṣe, because that Very Dark Man tó sọ̀rọ̀, ó máa ti ní nǹkan tí bọ̀bọ̀ ìgbọ́. And how are we sure pé even though Wùmí àtàwọn Naira Marley, pé bí àwọn ò tí ì lọ pẹ̀lú ẹ lọ́ọ̀yà wọn, bí àwọn gan ò tí, bí àwọn ò tí ì jòkó láti lè sort things out, kọ́ máa rò pé bàbá yẹn ò serious, ẹ fílẹ̀ jàre, kò fẹ́ cooperate pẹ̀lú wa ni, ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe lọ, ẹ káwa ṣe nǹkan táwa bá lè ṣe. Tó bá ready, ó máa lọ gbé ọmọ, ó máa lọ sí. And these people, like àwọn tá à ń sọ ní government, they are buyable. Is money, they are buyable. Tó bá gbówó sílẹ̀ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí fẹ́ kẹ́ ṣe fún wa, máa yẹn àti pé alágídí ní iṣẹ́ mọ̀ pé kìtì ló ti wá, kò ń gbọ́, kò ń gbà, ẹ fílẹ̀, tó bá yá ó máa cooperate, ẹ yẹ káwọn àṣekò tá a bá fẹ́ ṣe lọ. Ọmọ Wùmí yẹn wà very desperate gan, ó ti lè lọ jòkó, kó ti lọ bá àwọn people, kó ti lọ bá wọn settle.
Ó dẹ̀ tó ní ìyá tó wà tó tún desperate jù lọ.
Ìyá yẹn náà dẹ̀ wà nù police. Ìyá yẹn ó ti ṣe, ó wà nù ọlọ́pàá. So of course, èèyàn tó ti ṣe pẹ̀lú ọlọ́pàá rí, ó máa ní connection. Connection yẹn sì máa wà ń bẹ̀, because òun náà máa ti sacrifice àwọn kọ̀ọ̀kan náà fáwọn ọ̀gá tiẹ̀ náà kóun tó kúrò ń bẹ̀. So even the woman can use that to even threaten some of his boss pé ṣe mọ̀ pé nǹkan báyìí kọ́ báyìí ti ṣe lójú mi, tẹ́ bá ti bò mí nígbà tèmi náà sìn, èmi náà máa tún yín síta. We are talking about police. So ìyá yẹn náà máa lọ àwọn connection tiẹ̀ tí kò lè fi protect Mohbad nígbà tí wọ́n ń fìyà jẹ back to back, ó máa lò fọ́mọ tiẹ̀. So wọ́n ti lè lọ èèyàn tí wọ́n ní wọ́n fẹ́ lọ ṣe meeting, tí wọ́n fẹ́ pé bàbá tó wá sọ̀rọ̀ nípa Darosha, kí bàbá tó débẹ̀ tó ti gbé wáìnì fi ṣe nǹkan tó yẹ kán ṣe. Bàbá débẹ̀, bàbá sọ òyìnbó sọ òyìnbó. At the end of the day, kí ni bàbá ṣe? Ṣe bó lọlé wọn, lọlé wọn padà ni? Ṣé wọ́n rí anything? Ṣé wọ́n arrest Darosha?
So now let's just think about it this time around. Now for this guy to say the justice is over, everybody lọ jókòó, wọ́n ti fi sentiment ba gbogbo ẹ̀ jẹ́. Èèyàn tó yẹ kí wọ́n mú tó mọ̀ pé òun ló ṣẹ̀, gbogbo ìgbà táwa tá fi ń sọ pé ta ló pa mọ́, táwa lórí orí social media, táwa wá nǹkan tí ò sọnù kiri, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ń palẹ̀ mọ́ evidence, wọ́n ti lọ ba gbogbo ẹ̀ jẹ́. Eléyìí tó yẹ kán tọ́jú, wọ́n ti lọ tọ́jú ẹ̀ dànù.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo ẹ wo rú blanket ẹ̀jẹ̀ yẹn, wọ́n ti lọ sún, wọ́n ti lọ dáná sun.
Ìgbà mélòó?
Ẹ́ ìyá yẹn gan ni the major problem of this justice, honestly. Ìyá ọmọ gangan ni the major problem of this justice.
Òun ni mo ṣe béèrè question yẹn lẹ́kọ̀ọ́ pé Ṣé bàbá Mohbad, ṣé wọ́n ṣì wà lórí line tí a fi ń bá wọn fight justice, àbí bàbá gan nǹkan tó bá fi tó bàbá létí ni bàbá ń gbọ́? Then ṣé bàbá fúnra rẹ̀, ṣó ní phone number, ṣó ń bá àwọn legal team sọ̀rọ̀? I'm talking about the right legal team, kì í ṣe àwọn online legal team o. which is Mr.
Ẹ wo kíní tó jálẹ̀ yẹn mú sókè.
Shitu. Like, ṣé bàbá gan bá wọn communicate one on one, like back to back, going to their office to sit down and talk and reason way forward, their next move and all that?
Ẹ fi sínú báàfù.
Ṣé kìí ṣe pé nǹkan táwọn tí bàbá gan tí wọ́n súnmọ́ legal team ni wọ́n kàn wá ń fi tó bàbá létí pé ẹ̀ á bá wọn sọ̀rọ̀ lánàá, wọ́n ní ká sọ fún yín pé báyìí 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 báyìí? Ṣé kìí ṣe pé bàbá gan kàn jòkó síbi kan tí wọ́n kàn fún wọn lábọ̀? Ṣé máa yẹn gan mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan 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 gangan?
Now
Because we need to ask all these questions. All this thing is taking forever. Everybody learning nǹkan tó ń ṣe now.
Ẹ ṣe everybody. Ṣe rí àkọ́kọ́, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí. Ìgbà tí Mohbad kú, ibi tá a fojú sí tẹ́lẹ̀ ẹ̀yìn sìn, direction ibi tí wọ́n gbé wa lọ ó yàtọ̀.
Ibi tá a fojú sí ọ̀nà ò gbàbẹ̀.
Ọ̀nà ò gbàbẹ̀ lọ. Now gbogbo wa focus lórí Mohbad record label. Fine, wọ́n ní impact, àwọn gangan ní ipa nínú ọ̀rọ̀ yìí. Ní Mohbad record label gangan ní ipa lórí ọ̀rọ̀ yìí, and then wọ́n dẹ̀ nípa tó yẹ kí wọ́n kó láti fi rep help case yìí. Àkọ́kọ́, ẹ rí i pé wọ́n ban record label yẹn pé wọn ò gbọ́dọ̀ release orin kankan, orin kankan ò gbọ́dọ̀ jáde láti record label yẹn, which is Marlian Record. Ṣe rí, kì í ṣe pé Naira Marley pẹ̀lú àwọn group wọn, wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad. Ẹ lọ kọ́lẹ̀ lónìí, ẹni bí n ti parọ́ kan tí case yìí máa fi tán, wọn ò lè invite Naira Marley sí inquest láyé. Ẹ lọ kọ́lẹ̀. The reason is this: ó ní game, ó dẹ̀ ní plan tí wọ́n ti plan. Tí Naira Marley bá jáde, tó bá wá sọ nǹkan tí ó pa Mohbad, àṣírí máa tú. Ní tí mo fẹ́ kẹ́ everybody ó mọ̀ nìyẹn. But ẹ má jẹ́ kí n parọ́ tán yìí, case Mohbad, àwọn alágbára ló wà ń díẹ̀, àwọn alágbára wà ń bẹ̀, confam tó dájú. Àwọn yẹn dẹ̀ wá lélẹ̀, tó bá dọ̀la, Naira Marley máa nídìí help wọn in one way and the other. Tí Naira Marley bá fi wá lè jáde láti wá sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀, tó ti kàn án yẹn má gbélébùú, ṣó lè nídìí help wọn lọ́la kí wọ́n dá lóhùn? Kò possible, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Tó yẹn sìn, reason nìyẹn tí wọn ò fi lè pe Naira Marley wá sí inquest. Ṣé wá rí ìyẹn tó bá fi lè mú Naira Marley jáde láti wá sọ nǹkan báyìí, nǹkan báyìí ń ló ṣẹlẹ̀ sí Mohbad, ọjọ́ náà ẹni justice for Mohbad, ọjọ́ náà la máa rí justice. Bọ̀ kò lè jáde wá torí pé àwọn tí wọ́n ní ẹ àti bá rẹ kọ́ lè bẹ̀rẹ̀, àwọn náà wọ́n á padà gbẹ́sẹ̀ kó lórí ẹ̀, àwọn náà wọ́n á dẹ̀ help ẹ̀. Ibi tí Ọ̀rọ̀ Naira Marley wà nìyẹn. Ṣé wá rí lórí ọ̀rọ̀ yìí pé ṣé bàbá gangan ṣì wà lórí pé mo fẹ́ justice fún Mohbad? Bẹ́ẹ̀ ni, bàbá wà ń bẹ̀, but wọ́n ti fi àwọn kan surround bàbá Mohbad. Wọ́n ti fa àwọn kan surround bàbá Mohbad tó jẹ́ pé kò sí anything tí wọ́n fẹ́ ṣe táwọn wọ̀nyí ò ní mọ̀ sí. Táwọn wọ̀nyí bá dẹ̀ ti mọ̀ sí, wọ́n á change ẹ̀ mọ́ bàbá lọ. À bàbá ẹ̀ mọ̀jà ṣe báyìí, báyìí ni ẹ jẹ́ ká ṣe, báyìí ni kẹ́ ẹ jẹ́ ká ṣe. Lórí TikTok yìí, ara àwọn tó súnmọ́ bàbá Mohbad, ó ní ambition láti wálé, láti padà wá sí Nàìjíríà, láti wá sí politics. Àwọn èèyàn mọ̀, ó ní ambition láti padà wá sí Nàìjíríà láti wá sí politics lẹ́kọ̀ọ́ ń bí. Thank you, chairman local government. Àwọn èèyàn lé. Ẹ wá wò ó, ìwọ yìí iná dẹ̀ close mọ́ àwọn online legal team gbọ́dọ̀ ní o close mọ́ legal team, bó dẹ̀ close mọ́, o dẹ̀ close mọ́ bàbá yìí. Ẹ dẹ̀ wà lára àwọn tí wọ́n ń control bàbá yìí. Báwo ni ìwọ tó l'ambition láti fẹ́ ṣe politics, báwo ni wàá ṣe wálé ipò òde tó ò ní dé ọ̀dọ̀ àwọn alágbára tá à ń sọ yìí? Kò possible. Wọ́n á dẹ̀ sọ fún ẹ, wọ́n á pìtàn fún ẹ, à ìwọ tó ṣe báyìí, tó sọ pé ká ṣe báyìí, tó ṣe báyìí, kò sọ́nà fún ẹ. Which means no going area níbẹ̀ yẹn. No going area ní ibẹ̀ yẹn. Now, tí wọ́n bá sin Mohbad, ṣá máa rí justice? Ṣe rí, kò kí ń ṣe gbogbo òkú ni wọ́n máa ń ró kó tó jà fúnra ẹ̀. Spirit ni, spirit ń kálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kò kí ń ṣe gbogbo òkú ni wọ́n máa ń ró kó tó jà fúnra ẹ̀. Cause ìkan sì ṣẹlẹ̀ sí kí àtẹ̀mí gangan, ẹ̀gbọ́n dádì mi ni wọ́n pa. Being a Muslim, a lè rókù ọjọ́ náà láti sin wọ́n. Wàláì, mo fi Ọlọ́run bá búra, kò pé 7 days, ara àwọn tí ó pa, wàláì tàlẹ́, inú igbó ló kú sí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin, ìkan ní stroke fún odidi 5 years kó tó kú. Gbogbo wọn padà kú, gbogbo wọn padà kú ni. Ẹ̀gẹ́ kò kí ń ṣe gbogbo òkú ni wọ́n máa ń ró. Èmi lérò yìí pé bí Mohbad ṣe wà ń bẹ̀ yẹn fún láti ṣe DNA test lásán ni lọ́dọ̀ tèmi. Tí wọ́n bá ti lè gba sample lára ẹ̀, tán ṣe DNA test, wọ́n lè pé impact tiẹ̀ ti tán. Tí wọ́n bá sin tá a dẹ̀ continue case, tá a dẹ̀ continue case yìí, ó possible kí wọ́n fún wọn justice along the line. Ó dẹ̀ possible gan kí Mohbad gangan jà fún ara ẹ̀. Ṣe rí, tí wọ́n bá dẹ̀ fẹ́ sin, tí bàbá bá lọ, tí wọ́n bá kọ lẹ́tà pé kí wọ́n release ẹ̀ fáwọn, wọ́n á gbé fún wọn, wọ́n á allow wọn láti lọ sin. Torí pé àwọn tí ó support bàbá Mohbad, àwọn tí wọ́n yí bàbá Mohbad ká, wọ́n ti àwọn gan mọ̀ wípé case ti parí, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn máa fi wá owó.
Gbogbo wọn anti justice ni gbogbo wọn.
Wọn ò wá ní sọ wípé anti justice làwọn o, torí pé wọ́n fi tọ́ dúdú sínú tún funfun jáde ni. Wọ́n kàn dáwọ́ èèyàn bora ni, wọn ò kí ń ṣèèyàn.
Wọn ò kí ń ṣe èèyàn, wọ́n kàn dáwọ́ èèyàn bóra. Ẹ wá ń gba owó.
Mi ò níṣẹ́ lọ́wọ́, ẹlòmíì ò níṣẹ́ lọ́wọ́, ọ̀pọ̀ náà ò níṣẹ́ lọ́wọ́. So Mohbad create iṣẹ́ fún wọn. So ẹ̀dẹ̀ sọ pé kọ́ má ṣe ọmọ kọjọ́ tó bá ti sí ọjọ́ náà níṣẹ́ iṣẹ́ wọn dópin. Àṣírí ni ẹ wo, mi ò.
Wọ́n láti rẹ̀ dìyẹ.
Anybody, ṣé anybody mọ hospital tí Gùrẹ́sì wà? Ẹ dáhùn question mi o, ṣé anybody mọ hospital tí Gùrẹ́sì wà? Torí èmi ti mọ bẹ̀, but mi fẹ́ béèrè, ṣé anybody mọ hospital yẹn?
Bí Ọwọ́ yín náà láti máa béèrè iṣẹ́ ń pápá àmọ́ kankan.
Ẹ̀yin ò ẹ̀yin náà ò mọ̀, ẹ̀yin náà ò mọ̀.
Because
Búgẹ́ àtẹ̀yin náà ò mọ̀.
Gùrẹ́sì, èmi ò fẹ́ sọ̀rọ̀ torí condition tán ní Gùrẹ́sì wà, but the moment mo ti find out pé Gùrẹ́sì wà òkè, pé wọ́n ló ti ń rìn, ipò ti ń rìn pé
Bíntín láyé mọ ibi tó wà.
No, ah, ẹ jẹ́ kí ẹ sọ̀rọ̀ jáde good at ah, ẹnu mi nìkan lẹ ti fẹ́ máa gbọ́ gbogbo ẹ̀ ni.
Bíntín láyé mọ ibi tó wà.
Gùrẹ́sì ti ń rìn, ara ẹ̀ ti wà òkè la kó tó di pé wọ́n wá béèrè owó fún ni o, kò ń ṣe pé after gbà tán wá béèrè owó, kó tó di pé wọ́n wá béèrè owó fún Gùrẹ́sì ní online.
Tipẹ́tipẹ́.
So Bukky Jesse ó sì máa ní a lot of things láti answer gan gidi gan kó tó di pé wọ́n wá béèrè owó lọ́wọ́ online people pé Gùrẹ́sì need the operation kan.
Èèyàn méjì
Èmi ò mọ̀ bí àwọn fẹ́ gbà kúrò lọ́wọ́ Angel Gabriel, Angel Gabriel látọ̀run wọ́n fi ní kí wọ́n dá 10 million fún Gùrẹ́sì tó ti ń rìn, tara ẹ̀ ti wà okay. Tọkàn ní kẹ̀kẹ́
Èèyàn méjì ń pàdánù rọ̀.
Ọdún wa ń ta.
Èèyàn méjì ń pàdánù rọ̀.
Ọdún wa ń ta.
Kẹ̀kẹ́ napep tọkàn ní ó kàn rọra brush kékeré látẹ̀yìn.
Bíntín.
Tó kàn brush kékeré látẹ̀yìn.
Bíntín.
Sá.
Èèyàn méjì ń pàdánù rọ̀. Ẹni tẹ́ bá ń parọ́ fún tí ò bá mọ̀, èyí tẹ́ ń parọ́ sẹ̀mọ́ pé ń parọ́, ẹnìkan dẹ̀ wà tẹ́ ẹ̀ lè parọ́ fún, ìyẹn lọ́lọ́run ọba.
Because 10 million tí wọ́n gbà yẹn, tẹ́ bá wo gbogbo àwọn tó wà lókè platform yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mi kà wọ́n, ṣé wọ́n tó 10 àbí wọ́n ju 10 lọ?
Àtàrà yín.
Wọ́n one one mila, one one mila fún December, one one mila fún December. Ọdún wà ń ta, ọdún wà ń ta.
Ọdún wa ń ta náà. A ṣáà máa ra chicken, a máa ra turkey, a dẹ̀ máa ra rice.
Mo ti sọ lẹ́ẹ̀kan pé Mo ti sọ lẹ́ẹ̀kan pé ibi tó bá sí ọ̀rọ̀ yìí dé, ojú á ti ìyá Mohbad, ojú á ti bàbá Mohbad, torí pé kí ni ọjọ́ tó bá ti ń lu, ọjọ́ tó bá ti ń play music bàbá Mohbad
Ọdún wa ń ta.
Ó ní bàjá.
lọ́dọ̀ ìyá Mohbad, ọjọ́ ẹ̀ ni ìbànújẹ́ máa bá kò tí ì mọ kankan.
Okay na Because for me, èmi ò understand, ṣé wọ́n fẹ́ gba compensation pé okay, December ti wà ń ta for all the stress tí wọ́n ti fi ń pariwo online for one year plus.
Ẹ jọ̀ọ́, Ṣé mo lè béèrè question kan lọ́wọ́ everybody?
Ṣé òun nìkan? Sure.
Kí ni nǹkan tó dìjà láàrin Comfy àti Bukky Jesse?
No.
Owó yẹn wọn ò pín dáadáa ni.
Wow.
Sharing of the money.
Ṣe rí
But to be
Òtítọ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàárọ̀ everybody o.
honest, like 10 million naira, 10 million naira.
Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ gbogbo ilé.
Yes ma.
Mummy J, àbọ̀ everybody ni mo kí o. Mummy Lizzy. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan, ẹ má bínú. Tí I think we need to help each other nípa jẹ́rí àwọn èèyàn máa ń misuse nǹkan and which is very bad. Ṣé ẹ mọ̀ nísìnyí pé ọ̀rọ̀ owó tí wọ́n ń sọ nípa èyí ẹ́, like lọ́dọ̀ wá bíbá wọn ní pé say it, say it and sorted. Téèyàn bá rí nǹkan kan, ó yẹ kéèyàn sọ síta, nítorí pé ìjọ míì àǹfààní fún àwọn ẹlòmíì tó máa wá, tó máa nídìí ìrànlọ́wọ́ yẹn gangan gangan gangan, tí àwọn èèyàn ní wá lè ràn wọ́n lọ́wọ́ mọ́. Ṣé rí gbogbo nǹkan tí wọ́n ń ṣe, ẹni tó bá rí wípé lóòótọ́ òun mọ̀ wípé Gùrẹ́sì ti wà òkè, wọ́n parọ́ ni, ó yẹ kí wọ́n sọ síta, because àwọn èèyàn tó ń dáwọ́ yìí, àwọn èèyàn tí wọ́n ń dá owó yìí.
Ṣé bó náà ti ń sọ yìí, àwa ni ká mọ̀ ká gbà wọ́n gbọ́.
Yẹ ẹni sùúrù, ẹni sùúrù. Ṣe pé ọ sì ń sọ ní bíbá yìí nìsín, ẹ understand me, ẹ ìyá wa Lizzy, ẹ jẹ́ kí gbogbo kí everybody mọ̀ sí ẹ kọ́ blow alarm kínní.
Because èèyàn tó mú sílẹ̀ kan sílẹ̀ méjì láti fi wọn ọmọlàkejì ẹ̀ lọ́wọ́, but ṣé àmọ́ pé èèyàn ṣe willingly ni, but àwọn ènìyàn wọ́n ti wá take it for granted. Kí ló dé tí wọ́n ń parọ́ orú eléyìí? Àwọn irú owó tó náà fẹ́ sọ fún tí wọ́n ní wọ́n fi ṣe autopsy, 30 million, and which is not like that. Ẹ jẹ́ ká má gbàgbé pé Táwọn èèyàn tó bá yá, àwọn èèyàn tó máa ní ìdẹ ọgàn tó bá dé, àwọn èèyàn ní lè dáwó fún wọn mọ́.
Owó mi wà nú ẹ, owó mi wà nú ẹ.
Mummy, ṣe ráwọn tó ń dáwó yẹn gangan? Èmi, sorry to say, orí ẹlòmíì ò pè ní, torí tẹ bá bẹ́yẹ sọ yìí ń sìn, àwọn náà lọ́tún máa ní ṣèbówó àwọn ni.
Yes, ṣé rí, tó bá sọ pé ṣègbówó àwọn ni, ṣé àwọn gbogbo èèyàn kan ló máa sọ pé ṣègbówó àwọn ni mọ́? Ṣó ti yẹ yín? Bó jẹ́ pé èèyàn kan ṣo tí ó wà innocent, tí ó mọ̀ wípé owó yìí ẹni yìí ti gbádùn, irọ́ tó ń pa yóò dáa. Èmi sọ torí pé ọjọ́ mi fún ẹlòmíì tó máa nídìí ìrànlọ́wọ́ yẹn, tó bá dé, àwọn èèyàn ní lè ṣe láàánú mọ́, because àwọn people yìí, wọ́n ń take àwọn èèyàn for granted every time. Owó, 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 owó dẹ́dẹ̀ wọ́n ẹ̀dẹ̀ wá ń parọ́. Tí ara Gùrẹ́sì bá ti yá, gbogbo wo gbàdúrà pé kí nǹkan kan ṣe Gùrẹ́sì. Ṣó ti yé yín mà? Tí èèyàn wa náà ni, tí wọ́n bá pé nǹkan yẹn ṣẹlẹ̀ lóòótọ́, ó dẹ̀ ṣẹlẹ̀, yeah, right, wọ́n dẹ̀ ní ìdí ẹ̀, èèyàn dẹ̀ fún wọn ní normal way tó yẹ pé wọ́n ní ìdí ẹ̀. Kì í ṣe pé gbàtà ara Gùrẹ́sì ti yá tán, tára ẹ̀ bá tẹ̀ ti yá tó pọ̀ tẹ̀ ní ìdí nǹkan kan, ah, ara bàbá yìí ó ti balẹ̀ díẹ̀ o, kódà wọ́n ti kúrò lọ hospital o, ṣùgbọ́n a kàn wò ó pé bóyá ká kàn fún wọn ní owó díẹ̀ kí wọ́n fi lè ra àwọn oògùn àbí nǹkan kan. Ṣé àpé ìyẹn ṣe gbọ́, àwọn èèyàn á da. But ẹni yìí, ẹgbẹ́ picture ẹ̀ wá as if pé ẹni yẹn ṣì wà lọ hospital, because mo wà ní ọ̀dọ̀ woman yìí, Mummy Rich Grace, níjọ́ tí wọ́n kọ́ gbé picture yẹn síta, tí wọ́n wá sick fún owó. And then nǹkan tí Mummy Rich Grace sọ ń jọ yẹn, Mummy Rich Grace sọ wípé àwọn need like 7 million àbí 7 or 8. Nǹkan tó woman yẹn sọ ń jọ yẹn nìyẹn. After 2 days ẹ̀, Bukky Jesse bọ́ síta. Bukky Jesse sọ pé 10 million. Ìjọ yẹn, inú bí mi nígbà tí mo wà, mo ní, "Ah, why you people always lie?" Ìgbà tí Bukky Jesse máa sọ, ó ní pé 10 million, and ìgbà tí màmá yẹn máa sọ yẹn ní pé 7 million, and 10 million and 7 million yẹn gangan tí wọ́n àwọn èèyàn donate fún wọn. This man is already out, ó ti wà nílé. Why tí wọ́n ń parọ́ báyìí? Ẹ jẹ́ ká save àwọn ẹlòmíì.
Ẹ má yẹ kó gbọ́, ẹ má yẹ kó gbọ́ lẹ́nu yín o. Ẹ má yẹ kó gbọ́ lẹ́nu yín o.
Ibi tá ti jẹ la ti ń jalè.
Tó bá gbọ́ lẹ́nu mi, kí ló fẹ́ ṣe?
Ibi tá ti ń jẹ ibi tá ti ń jẹ la ti ń jalè.
Ẹjọ́ máa ẹjọ́ sà ẹjọ́ sà ẹ hold on, ẹjọ́, ẹ hold on, ẹjọ́ sà, tó bá gbọ́ lẹ́nu mi yẹn, ṣé máa wá nà mí ni? Ṣé owó yẹn ṣe
Workshop ni o, workshop ni o, workshop wọn ni o, workshop wọn ni o, workshop wọn ni o.
Ẹ má sọ pé ẹ no, kò lè jẹ́ workshop wọn báyẹn. Ẹ bá gbàgbé pé àwọn tó tẹ̀ wá ní
Ṣé mo para nǹkan tá à ń sọ ni?
Wọ́n wági yín.
Ẹjọ́ tó comment sísàlẹ̀ yìí tó ní, "Is it your money?" Ó ní, "Is it your money?" Ó ní, "How much did you contribute?"
Ẹ fẹ́ nìyẹn sílẹ̀. Ẹ
No, no,
Tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
fi ẹni yẹn sílẹ̀. Ẹ wo, we need to raise we need to raise alarm.
Ẹni yẹn tag no, ẹni sùúrù. Sùúrù.
Ẹ fẹ́ ní tó sọ pé is it your money, ẹ fi sílẹ̀.
Ẹni yẹn tag èèyàn ni. Ẹ ẹni sùúrù.
Fi sílẹ̀.
Ẹni sùúrù mà. Ẹni yẹn tag èèyàn ni.
Yes, ma.
Ó tag Perry ni. Perry tó jẹ́ tag ọjọ́ ń sọ̀rọ̀ ni.
Sister Bọ́lá.
Máa yá mi.
Wọn kò ń ṣe Sister Bọ́lá ló ń bá wí. So ẹni yẹn tag èèyàn ni.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ yá mi. God bless you.
Ẹ jọ̀ọ́, ẹ máa ka comment dáadáa tẹ́ tó gbé bọ́ta, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Ìjọ tó ń dá owó yẹn, ṣèbémi sọ lórí live mi pé kò ń ṣe nǹkan tó ṣe Gùrẹ́sì ni.
Mo gbọ́ lálẹ́ àná lórí live ẹ̀ sí tó rẹ̀ ní ìgbà tẹ́mi tí ń gbọ́ kiri yẹn káàkiri.
Alẹ́ àná kọ́ o, alẹ́ àná kọ́ o, alẹ́ àná kọ́ o, ìjọ tó gbé owó síta gangan ni mo jáde tí mo
Èmi ò gbọ́, mi ò bóyá mi ò wo live yẹn, but mo gbọ́ títa lánàá. Mo mọ̀ pé ó tún sọ, tún repeat ẹ̀ lánàá, but tíjọ́ tí a yẹ mi ò mọ̀.
Èmi èmi Debunk ẹ̀ níjọ́ yẹn gangan, bó ṣe sọ̀rọ̀ yẹn tán, mo bọ́ta.
Ah, mi ò mọ̀.
Bóyá àwọn tó wò wà ń bí báyìí. Mo ní nǹkan tó ṣe Gùrẹ́sì ò tó yẹn, ẹ má dá wọn lóhùn. But people still went ahead. But at the end of the day, it's their money. Ṣé get?
Yeah.
So,
Now, ṣe rí their money tí à ń sọ yìí, their money tí à ń sọ yìí, ṣe rí tí a bá sọ pé their money, we still need to talk about it, ma. Gbogbo lé, we still need to talk about it to save some people out of this.
Tí land me tí land tí is their money. We do we Sister Adufe, káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà. We can't tell them how to spend it. But nǹkan tí mo feel pé èèyàn máa ṣẹlẹ̀ ni pé nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé when people like you and I keep talking about it,
About it, it will save some people's.
Ẹ ní láti sọ̀rọ̀ sọ̀rọ̀ kí ọpọlọ wọn tó ṣí. Ṣe rí ọdún wà ń ta yẹn gangan tó sọ yẹn, mission yẹn gangan nìyẹn.
No, that's very wrong.
Owó ọdún Owó ọdún làwọn fúnra wọn wá.
Because àwọn kan wà ní Nàìjíríà now.
kò sí bàbá oníbàbà lára.
Àwọn kan wà ní Nàìjíríà now.
Ṣé ìlú òyìnbó ló fẹ́ gbé lọ ni? Ṣé ìlú òyìnbó ló fẹ́ lọ ṣe sọ́jú yẹn tó gba ₦10 million ni?
Wọ́n ń pa 10 million. Àwọn kan wà Nàìjíríà now.
Àbọ̀ wọ́n fẹ́ gbé ọrùn míì sí wọn lọ́rùn ni.
Kò yé mi tó yẹ pé àwọn kan wà Nàìjíríà tó ń donate náà, out of pé kò sí nǹkan kan nínú àpò àwọn ẹni yìí. Àwọn táwọn Nàìjíríà ni mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Out of kò sí nǹkan kan nínú àpò ẹni yìí, nígbà tó bá gbé jáde, àwọn ẹlòmíì, bóyá ìjọ ẹlòmíì lè san 1,000, ẹlòmíì lè fi 500 lẹ̀, ẹlòmíì lè fi 10,000 lẹ̀, 5,000. Ok, irú àwọn ẹni yẹn ni èmi nítorí ẹ̀ sọ ọ̀rọ̀ yìí. Ṣé ara àwọn tó wà ní diaspora, if they want to close their account for them, that's not my business. But I'm talking about these people that they are Nigeria, tí wọ́n tiẹ̀ mọ̀ wípé they are these people, they are lying, tí wọ́n mọ̀ pé irọ́ ni wọ́n ń pa. Irú àwọn yẹn ní ìsìn tó bá ti gbọ́, next time àwọn yẹn máa jára wọn ní brain. Kò dáná. Wọ́n wá fi justice for Mohbad, wọ́n wá fi ṣe ẹlòmíì kọ́lẹ̀, ẹlòmíì ra mọ́tò, ẹlòmíì ṣe gbá, ẹlòmíì ṣàwò. Kí ló dé? Because tó bá ti misuse kìíní, ẹlòmíì ṣì máa need the help èèyàn tí ó tẹ̀ ń ṣe nípa justice for Mohbad. And if that person come out pé, "Please, I need help because of these people," ní ìsìn tó ń bàjẹ́ ní ìsìn, àwọn èèyàn ò ní fẹ́ ràn wọ́n lọ́wọ́ mọ́. So we need to speak out. Ẹ kí gbogbo wa máa sọ. Èmi ò kí ẹ̀ nípa anybody sọ pé ẹ ṣòwò mi ni, mi ò kí à ń pa àwọn yẹn kọ́ ni mo fẹ́ save. I want to save some people. Please let us be telling them that this time, owó tẹ ẹ dá fún Gùrẹ́sì, Gùrẹ́sì ti kúrò lọ hospital nígbà tí wọ́n ní pé kẹ́ ẹ dáwó, and then 10,000 báyìí, 10,000.
Sister Biola, okay, yẹ tí wàá ó dẹ̀. Èmi tí wàá fẹ́ pèèyàn kan ní hospital yẹn sìn tó ń ṣiṣẹ́ bẹ̀ tó dẹ̀ treat Gùrẹ́sì.
Ok, ẹ ṣe. Yeah, ẹ jẹ́ ká confirm. Yeah, ẹ jẹ́ ká confirm. If we confirm, I will go live because of this thing. This thing is getting too much and it's not good.
Wọ́n máa gbé yín lọ fún àwọn tó ń drag èèyàn, good heart.
Ẹ jẹ́ kí wọ́n gbé mi lọ, bàbá mi, èmi ò gẹ́, ẹ jẹ́ kó gbé mi lọ.
Good heart. Ẹ no, ẹ ní sùúrù sẹ́rí.
Ẹ jẹ́ kó gbé mi lọ, ẹ jẹ́ kó gbé mi lọ bá gbogbo anybody tó bá fẹ́ gbé mi lọ bá.
Ó yá, ẹ pẹ́ ń tẹ́ fẹ́ pè.
Kí ló dé ní kí ní sùúrù?
No, ẹ pẹ́ ń tẹ́ fẹ́ pè. Ẹ pẹ́ ń tẹ́ fẹ́ pè.
No, mo fẹ́ pẹ́ ní tẹ́ fẹ́ pè ní, ìyá mi.
Because sẹ́rí, kí n tó jáde, kí n tó sọ̀rọ̀ Gùrẹ́sì, ó ní nǹkan tí mo rí, ó dẹ̀ ní fact tí mo rí kémi náà tó wá sọ. Ẹni tí ó ṣèwádìí fẹ́mi, ẹ wò, ilé kejì ilé àwọn àti Gùrẹ́sì jọ fèsì ara wọn báyìí ni. Lóye sìn lẹ́ni yẹn tó sọ pé ah, ẹni tó jẹ́ pé ó ti wà òkè, ó ń bọ̀, wọ́n sì wà lọ hospital o, bọ̀ kì í ṣe wípé wọ́n sì rẹ̀ wọ́n báyẹn náà, pé wọ́n ti ń rìn, wọ́n dẹ̀ ti ń jẹun, kó tó wá di pé wọ́n á gbé jáde ipò nídìí owó surgery.
Hello.
Hello, good morning.
Hello. Hello, sir. Good morning. Good morning.
Yeah, ṣé wàá pa?
Yeah, I'm okay. Ẹ̀yin kọ́?
Yeah, fine. Okay, mo fẹ́ bèrè nǹkan lọ́wọ́ yín. Àwọn nǹkan tẹ́ send sí mi yẹn àtàwọn fídíò wọ̀nyẹn àti àwọn receipt and all that. Ṣé ẹ ní mind tí mo bá post àbí tí mo bá play online?
Ah, no. No. Mo ṣe díẹ̀ mi privately, like anonymous, because mi ò fẹ́ kẹ́ post ẹ̀, mi ò fẹ́ wàhálà fún iṣẹ́ mi or something. But mi kàn wá sọ bọ́jẹ́ kí sẹ́lẹ̀ sí, mo kàn wá surprise nígbà tí mo rí live video, but actually mi ò ṣe TikTok person. But mo ṣe rí live video tí Bukky Jesse ń sọ pé on donate 10 million kìíní kan gbà wọ́n kan. I was like, this person tó ń dárúkọ tó ń ṣòye now. Ẹni yìí ti wà okay, and so gbogbo exaggeration ẹ̀ kò dẹ̀ tó yẹ. Mo ṣe surprise pé kí n send kí n díẹ̀ mi pé sísò nǹkan báyìí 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 ọ̀hún ọ̀hún voice note. Even though gan mo sọ fún senior doctor mi, wọ́n ní kí n gbójú pé ṣùgbọ́n ti skills tiwa nígbà tí nǹkan tó kàn wá pẹ̀lú ọ̀n donate 10 million ṣùgbọ́n, but ní tí bá ní kí n sọ̀rọ̀, wọ́n máa dánwò mi wọ́n bí ṣọ́tẹ̀ dánwò mi wọ́n gan, because mo wà lára àwọn tí wọ́n attend sí patient yẹn. So I was surprised nígbà tó ní kan máa dá 10 million kan fẹ́ ṣe surgery kan kinní kan. I was so surprised. Kò sọ pé ó really jẹ́ true ní ẹnì kan ṣe fídíò ẹni yẹn bó ṣe ní ojú ẹ̀ ṣe swell kinní kan àti orúkọ surgery tó ṣe fún àti surgeon tó attend sí, because that's too much.
Ká béèrè pé irú surgery wo ni wọ́n ṣe fún.
Fún, yes, àti surgeon tó attend sí. So kọ́ wá sọ, because doctor yàtọ̀ sí surgeon. Tó ń parí surgery ni àmọ́ ní láti invite surgeon wá sí hospital pé kó wá attend sí wọn, but doctor ló attend sí wọn, just the minor stuff ni doctor ṣe attend sí wọn. So mo kọ as far mo ṣe ni mo ṣe wọn live mo dé TikTok person, but I don't, because mo máa busy.
Thank you. Èmi gan fẹ́ mute wọn lẹ́dẹ̀ mute wọn yẹn, á dára fún yín. Àti get n ta fẹ́ get.
Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ rí pé mo make, ṣé ẹ rí pọ́nrọ̀ yìí make sense báyìí? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? It's not good. It's not good.
Tí wọ́n bá ẹ wo Sister Bọ́lá, tó bá padà wá ní sọ́ọ̀jì tó máa fi yọ ọrùn wọn sí, wọ́n á sọ pé èṣù ló ń ṣe ìgbà tí wọ́n tó ṣẹlẹ̀ tí wọ́n
Yóò padà ṣẹlẹ̀ ní.
Bíntín bíntín.